Lọ́jọ́ 28 oṣù karùn-ún ọdún 2022 tá a wà yìí, ìyẹn ọjọ́ Àbámẹ́ta Sátidé ọ̀sẹ̀ tó kọjá ní ẹgbẹ́ òṣèlú People's Democratic Party tí gbogbo ayé mọ̀ sí PDP ni wọ́n ṣe ètò ìdìbò abẹ́lé wọn láti yan olùdíje sí ipò ààrẹ wọn. Bó tilẹ̀ jẹ́ pé olùdíje bíi 13 ni wọ́n kópa nínú ètò ìdìbò náà, ṣùgbọ́n tọ́pọ̀ èèyàn mọ̀ pé ìdíje náà kò ju àárín èèyàn mẹ́ta lọ, ìyún igbákejì ààrẹ tẹ́lẹ̀ lórílẹ̀‐èdè yìí, Alhaji Atiku Abubakar, àti gómìnà ìpínlẹ̀ Rivers, gómìnà Ezenwo Nyesom Wike, pẹ̀lú ààrẹ ilé-ìgbìmọ̀ asòfin àgbà àná tó tún jẹ́ gómìnà ìpínlẹ̀ Kwara tẹ́lẹ̀, Sẹ́nẹ́tọ̀ Bukola Saraki. Ṣùgbọ́n o, ọ̀kan lára àwọn olùdìbò tí wọ́n ń pè ní delegate láti ilẹ̀ Yorùbá tó tú àṣírí ńlá fún Yorùbá Tòótọ́, ó ṣàlàyé bí ètò ìdìbò náà ṣe lọ. Ẹ rántí pé Alhaji Atiku Abubakar ló jáwé olúborí pẹ̀lú ìbò tó jẹ́ 437, ìyún 373, nígbà tí Wike tó ṣe ipò kejì pẹ̀lú ìbò 237 tí í ṣe 237. Bukola Saraki ló ṣe ipò kẹta pẹ̀lú ìbò 70, ìyún 70. Gómìnà Emmanuel Udom tìpínlẹ̀ Akwa Ibom ló ṣe ipò kẹrin pẹ̀lú ìbò 38, 38. Gómìnà ìpínlẹ̀ Bauchi ló ṣe ipò karùn-ún, ìyún gómìnà Bala Muhammed, pẹ̀lú ìbò 20 tí í ṣe 20, nígbà tí akọ̀wé àgbà ìjọba àpapọ̀ orílẹ̀-èdè yìí tẹ́lẹ̀, ìyún olóyè Pius Anyim, tó ṣe ipò kẹfà pẹ̀lú ìbò 16 péré, ìyún 16 votes. Ṣùgbọ́n o, ọ̀kan pàtàkì lára àwọn olùdìbò láti ilẹ̀ Yorùbá tó tú àṣírí bí ètò ìdìbò náà ṣe lọ, ó ní òjò owó má rọ̀ lé àwọn olùdìbò lórí o. Kódà ẹni ìta forúkọ bò láṣìírí tó ní ká má ṣe dárúkọ òun, ó sọ fún wa pé àfi bí kí gbogbo oṣooṣù àbọ́jọ́ ọjọ́ kó máa jẹ́ àsìkò ìdìbò abẹ́lé ni, nítorí pé àwọn ó gbé nǹkan rí ṣe. Ẹ̀yin náà fi yé wa pé báwọn ṣe dé sí òtẹ́ẹ̀lì táwọn gbà l'Àbújá, bẹ́ẹ̀ làwọn olùdìbò tó lórúkọ tá a forúkọ bò láṣìírí méjì ni wọ́n lọ ń gba àwọn nínú yàrá, ìyún pé wọ́n lọ ń ká gbogbo àwọn olùdìbò kọ̀ọ̀kan mọ́nú yàrá. Ẹ ó sì rántí pé olùdìbò 8,011, ìyún 811, káàkiri gbogbo ìjọba ìbílẹ̀ tó wà lórílẹ̀‐èdè yìí ló dìbò níbi ètò ìdìbò náà. Ẹni tó fi àṣírí ńlá ìpamọ́ fún wa lọ́wọ́ ni pé àwọn olùdìbò nígbà tá a fi di alẹ́ ọjọ́ Ẹtì, ìyún Friday ọ̀sẹ̀ tó kọjá, mílíọ̀nù ẹgbẹ̀rún lọ́nà 10,000 dọ́là, ìyún $10,000, ó ní àwọn olùdìbò tó lórúkọ ní kọ́kọ́ fi ń fún àwọn gẹ́gẹ́ bí àbẹ̀tẹ́lẹ̀ láti dìbò fún àwọn o. Ṣùgbọ́n ó ní nígbà tí a fi di àárọ̀ ọjọ́ Sátọ̀dé, ọjọ́ ìdìbò, wọ́n ti gbé owó náà sókè lọ sí 20,000 dọ́là. Bàbá ní ká wò ká fi 500 náírà ṣẹ́ dọ́là lásìkò, ìyún ₦500 per dollar. Owó yìí, $20,000, ìyún 20,000 dọ́là, á mà tó mílíọ̀nù 10 náírà owó ilẹ̀ yìí o. Ìyún pé owó tó lé ní bílíọ̀nù 8 náírà ni wọ́n fi ra àwọn olùdìbò níbi ètò ìdìbò yìí. Ṣùgbọ́n ṣá o, a gbọ́ wípé kò ń ṣe pé Àtíkù ó ná owó ju gómìnà Wike lọ o. Kódà wọ́n ló owó tí Wike ti ṣètò sílẹ̀ fún ètò ìdìbò náà ó kọjá tàtíkù. Ṣùgbọ́n nǹkan ẹyọ kan tí wọ́n ló ṣàkóbá fún Wike ni pé bí ẹnu àwọn alágbára ilẹ̀ gúúsù, yún Southern leaders, kò ṣe tò láti tò sẹ́yìn ẹnìkan pé kí wọ́n lè fa ẹnìkan sílẹ̀ kó lè jáwé olúborí. Àìsíṣọ̀kan láàrin wọn tí gbogbo wọn pín yẹ́lẹyẹ̀lẹ ìní wọn ló jẹ́ kí Àtíkù jáwé olúborí pọ̀ mọ́. Bí Àtíkù tún ṣe jẹ́ ẹni tó ti ní ìrírí tí wọ́n sì lẹ́rù ń ba ọ̀pọ̀ àwọn àgbà ẹgbẹ́ wípé táwọn bá gbé Wike sílẹ̀ tó jáwé olúborí, ọ̀pọ̀ àwọn èèyàn ni kò mọ Wike káàkiri orílẹ̀-èdè yìí. Ṣùgbọ́n kò sí ìlú náà tàbí ìjọba ìbílẹ̀ Nàìjíríà tí wọ́n á ti dárúkọ Àtíkù tí wọ́n ní mọ̀, ìyẹn bí ìpolongo ìdìbò ààrẹ bá dé. Ṣá o, pẹ̀lú ohun tó ṣẹlẹ̀ yìí tó jẹ́ pé Àtíkù tó jẹ́ ọmọ ìpínlẹ̀ Adamawa nílẹ̀ Haúsá ló tún jáwé olúborí nínú ètò ìdìbò abẹ́lé PDP báyìí, ìròyìn ti ń lọ pé àwọn ẹgbẹ́ òṣèlú APC àwọn náà ti ń ronú pé bóyá káwọn lo ọmọ Haúsá, nítorí pé ìdìbò Haúsá ló pọ̀ jù, káwọn lè jáwé olúborí nínú ètò ìdìbò ọdún tó ń bọ̀. Èyí la gbọ́ pé wọ́n fi ń ṣiṣẹ́ lórí Sẹ́nẹ́tọ̀ Ahmad Lawan tó jẹ́ ààrẹ lẹ́gbìmọ̀ asòfin àgbà báyìí láti rí tíkẹ́ẹ̀tì ààrẹ ẹgbẹ́ òṣèlú APC gbà, èyí tí ètò ìdìbò abẹ́lé wọn yóò wáyé láti ọjọ́ Monday ọ̀sẹ̀ tó ń bọ̀ sí ọjọ́ Wednesday. Ṣùgbọ́n o, a gbọ́ wípé ẹni tó wu Buhari lọ́kàn gangan fún rẹ̀ tẹ́lẹ̀ tó sọ lọ́dún tó kọjá pé bóun bá dárúkọ ẹ̀wọ̀n á pa òun ní mínísítà ètò ìrìnnà, Olóyè Rotimi Amaechi. Ṣùgbọ́n báyìí tí wọ́n ti ń àwọn tí wọ́n pè ní kàbá tí ọmọ ẹ̀gbọ́n Buhari ní tí wọ́n pè ní Mamman Daura tó jẹ́ olórí wọn, wọn náà máa ti ń gbógun tì báyìí, wọ́n ti ń da Buhari láàmú báyìí ó pé ààrẹ àná Ọ̀mọ̀wé Goodluck Jonathan ní kó lò. Ní báyìí, pẹ̀lú bí Haúsá ṣe ti gba tíkẹ́ẹ̀tì ààrẹ PDP, inú ìrònú ńlá ni àwọn àgbà ẹgbẹ́ òṣèlú APC wà báyìí o lórí bí àwọn náà ṣe fa Haúsá sílẹ̀, tá a sì gbọ́ pé tíkẹ́ẹ̀tì ààrẹ APC ó ṣeé ṣe kó wà láàrin Lawan, Jonathan, Amaechi àti gómìnà Yahaya Bello ìpínlẹ̀ Kogi. Ẹ má ṣe gbàgbé o, ẹ máa bá wa sọ fún àwọn tí ò tí mọ̀ nípa tẹlifíṣàn tá a fi ń gbé èdè, àṣà àti ìṣe Yorùbá lárugẹ yìí. Ẹ máa bá wa pín kiri ìyún ṣíẹ̀, kí ẹ sì máa bá wa fọn rere ẹ̀ sí gbogbo ọmọ Yorùbá káàkiri àgbáyé. Ẹ máa tẹ́tí léko fún sórí tẹlifíṣàn Yorùbá Tòótọ́ fún àwọn ìròyìn ọ̀tun àti àwọn ìròyìn tí yóò ṣe gbogbo wa láǹfààní. Yorùbá Tòótọ́, agbẹnusọ ọmọ káàárọ̀ oòjíire.